Gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀dẹ̀ òdùn bí o bó ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ kú dédé àsìkò tá a wà lóòrọ̀ yìí lórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Mo fẹ́ pe àwa Yorùbá ṣàkíyèsí ni, torí pé a lè má mọ̀ wípé bọ́rọ̀ yìí ṣe ń lọ yìí, gbogbo àwa Yorùbá la ti sùn. And dídá tọ́lọ́ ń dá wa, àwa Yorùbá, ó dá wa lẹ́ni tó nífẹ̀ẹ́ àwọn èèyàn, ó dá wa lẹ́ni tí ò fẹ́ wàhálà. Ìran wa ni ò fẹ́ wàhálà rárá. Ìran Yorùbá ni a like wàhálà rárá àtọ̀. Ìran tí ò fẹ́ wàhálà rárá, ìran Yorùbá yìí ni. Àti ẹ̀ nífẹ̀ẹ́ sí rárá. Ẹ máa ṣọ́, tọmọ bá rìnrìn kan tó bá jẹ́ ìyá rí, ìyá dáadáa, lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́tì máa gbọ́ lágbájá ọ̀nà tó ń rìn yẹn. Ìran Yorùbá náà nítorí pé a nífẹ̀ẹ́ peace, a tún máa wá jẹ́ni tí ń kóyàn mọ́ra. Ṣé wá ráwọn wàyí gbà míì, ó máa ń ní disadvantages gan tó pọ̀. Irú ẹ̀ ní tó ṣẹlẹ̀ sí wa yìí. Àwọn tí wọ́n ń pè ní ìran Fúlàní, sùúrù la ṣe gan tí wọ́n fi wọlé sí wa lára tààrà tààràtààrà báyìí ní ìran yẹn wọlé sí wa lára, táwa Yorùbá sì ń wò. Tá a bá ń sọ, àwọn èèyàn ní ká panumọ́, ẹ má da Nàìjíríà rú, kò sí tí Fúlàní ṣe. Mo fẹ́ mú wá sójú ìwòran wa lónìí àwọn ẹtú tí àwọn tí wọ́n wà níjọba Fúlàní pàápàá tán wà nínú ìjọba tí wọ́n ń tàn wá pé wọ́n Nàìjíríà ni wá, ìtú tí wọ́n ń pa tá a fi máa mọ̀ pé àfi ká dira wa Yorùbá lóòótọ́ lóòótọ́, irọ́ làwọn ará bí pa fún wa. Tọ́rọ̀ bá affect Fúlàní ní Nàìjíríà, ẹ̀yẹn máa wo reaction Fúlàní lẹ́sẹ̀kẹsẹ̀. Tọ́rọ̀ bá affect wọn, tí n tó ń ṣẹlẹ̀ bá ti affect wọn, tó affect màálù wọn, ẹ máa wo reaction wọn bí tán cooperate dé. Látòrí àwọn tí wọ́n wà nípò olórí dórí àwọn tí wọ́n jẹ́ nǹkan kan nílùú, lẹ́ẹ̀tì máa rí reaction fún gbogbo íńtánẹ́ẹ̀tì máa dàrú. Bọ̀tẹ́ jẹ́ kó jẹ́ Fúlàní ló ń jẹjà, wọ́n máa panumọ́ ni, ẹ̀ ní gbọ́ nǹkan kan. Wọ́n máa panumọ́ ni, ẹ̀ ní gbọ́ kó lẹ́nu wọn. Àmọ́ tó bá jẹ́ pé Fúlàní ni wọ́n ń jẹ lọ́jà, Fúlàní lọ́wọ́ ń tó, ẹ̀rí tí wọ́n máa pariwo. Fàpẹẹrẹ, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Ẹdó nínú ọdún yìí náà ni, lásìkò tùnú àwẹ̀ ń bọ̀, tí ọwọ́ tó àwọn Fúlàní mẹ́sàn-án tọ̀ntọ̀n tí wọ́n sì jẹ́ Fúlàní agbénipa. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí wọn. Fàpẹẹrẹ, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Ẹdó, èèyàn mẹ́sàn-án tọ̀ntọ̀n lọ́wọ́ tó, tí ó sì dáni lójú pé lára àwọn herdsmen agbénipa ni. Ìgbà táwọn Fúlàní ẹgbẹ́ wọn máa sọ, wọ́n ní àwọn ọdẹ ni, wọ́n láwọn ọdẹ. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ náà, gbogbo ayé ní Fúlàní láwọn fẹ́ bàjẹ́ nítorí èèyàn mẹ́sàn-án yẹn. Ṣùgbọ́n àwọn èèyàn mẹ́sàn-án yẹn, àìmọye ẹ̀mí ni wọ́n ti gbà nílùú Ẹdó tán ti ń bọ̀. Wọn ò sọ̀rọ̀ o. Wọ́n á fẹ́ ká gbé látọ̀dọ̀ Buhari tí wàhálà Fúlàní ti ṣẹlẹ̀ gan láyé ìgbà tí Buhari wà ní president. Kódà before ayé Buhari, láyé Goodluck Jonathan ní àwọn Boko Haram ti bẹ̀rẹ̀. Goodluck Jonathan dẹ̀ gbégbèsè gan láti tètè curb wọn. Kódà Adi Ihejirika tó no Chief of Army Staff gbà náà, General, ó dà pé Ihejirika ni bàbá yẹn ń jẹ́ nígbà náà, kì í ṣe Adi, General Ihejirika, ọmọ Yíbò ni. Òun ni Chief of Army Staff nígbà náà. Láti 1960 ní Yíbò ti jẹ ipò yẹn last, kó tó wá jẹ́ láyé Goodluck.
Bàbá yẹn gbégbèsè tó ga, ó pa bótò sáwọn Boko Haram yẹn lára, torí wípé bàbá yẹn ló ń ṣe tó tó yẹn, torí pé Fúlàní ni wọ́n ń pa, torí pé Fúlàní ni wọ́n ń pa. Wọ́n ní kí bàbá yẹn mórí wá kó fọrùn lẹ̀. Kódà wọn ò láwọn ò pàpàpà. Kàkà kí wọ́n kọrin re kì í, oríṣiríṣi ẹ̀sùn ò ní wọ́n fi kàn án. Àti ibẹ̀ ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Fúlàní, ká lè mọ̀ pé àwọn gangan ni wọ́n bá wa débi tá a dé. Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà bẹ̀tà wa Yorùbá nígbàgbọ́ sí, torí pé a like wàhálà, a dẹ̀ fẹ́ràn irọ́. Àwa la easy jù láti parọ́ fún. Bẹ́ẹ̀ Fúlàní mọ̀ lọ́kàn ara wọn pé àwọn ń kó Nàìjíríà lẹ́rú ni, àwọn ò ṣe wọ́n Nàìjíríà. Tó bá dá àwọn ni wọ́n wà nípò, àwọn ni wọ́n ń jẹjà, àwọn náà ń kó yín lẹ́rú, kò ní sí wàhálà. Wọ́n nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀. But tí ìran míì bá wà nípò, wọn ò fẹ́ wà submissive. Àwọn ò kì í fẹ́ kó jẹ́ pé ẹlòmíì ló máa máa dùn lórí fáwọn, wọn ò kì í like ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn náà wà nípò olórí, kò sí wàhálà. Now, general tí mò ń sọ yìí, Lieutenant General Azubuike Ihejirika, òun ni Chief of Army Staff nígbà náà láyé Goodluck. Kódà ó gbìyànjú gidi, ó paṣégè sáwọn agbésùmọ̀mí lára, àmọ́ kò tẹ́ àwọn Fúlàní lọ́rùn bí n tó ṣe sí General Lágbájá. Ẹnikẹ́ni tó bá ti dépò yẹn, tí ìjọba ẹ̀ bá ti ń lè pa Fúlàní, àwọn agbénipa yẹn, àwọn Fúlàní ẹgbẹ́ wọn máa yarí ni. Ẹ wá gbọ́n tí wọ́n ṣe fún Ihejirika. The general who almost defeated Boko Haram but was betrayed by northern power-hungry elites. In just 18 months, Lieutenant General Azubuike Ihejirika, the first Igbo chief of army staff since 1966, spearheaded a bold military campaign that drove Boko Haram out of Maiduguri and kept every northern town safe under his command. But instead of receiving national accolades and support, he faced fierce opposition, not from the terrorists, but from the northern elites who felt threatened by his achievement and twisted his anti-terror efforts into an ethnic conflict narrative. Fúlàní lẹ́ ń gbọ́ yẹn, that is their system. Ikú tó pa lágbájá, òun náà ló ṣẹlẹ̀ sí ilé eléyìí kan ní lucky pé kò kú ni. Òun náà, irú ikú tó pa lágbájá, òun náà ló pa kí náà pọ̀ ọmọbìnrin ọmọ Kogi, Arówótilé. Irú ikú tó pa ọmọ yẹn náà nìyẹn. Tí anybody bá ti dìde Nàìjíríà, tó bá ti ń lè ṣẹ́ làwọn Fúlàní yẹn mọ́nú igbó tí wọ́n wà yẹn, àwọn Fúlàní agbénipa, àwọn adaran tí wọ́n ń pa àwọn èèyàn yẹn, tẹ́ ẹ bá ti rí ológun kankan tó dìde tó ń ṣẹ̀lì wọn, tọ̀hún kí tọ̀hún mọ̀ pé òun ṣe báyìí báyìí sáyé. Látàyè Goodluck ni wọ́n ti bẹ̀rẹ̀. Tọ́ bá ti rí pé ẹni táwọn ò lè pa easily ni, wọ́n á máa tákù ẹ̀ gidi tààrà. Just for us, mo ń sọ eléyìí kí gbogbo wa lè mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Fúlàní Nàìjíríà ló wà. Nigeria has been Fulanized since àìmọye ọdún, ṣùgbọ́n Nigerians ò fura. Wọ́n ti Fulanize wa ti pẹ́ gan, bẹ́ẹ̀ tá a fura mọ̀. Ẹ̀yin náà jókòó kẹ́ wo mọ̀ tó ń rule wa so far. Ẹ wo population Fúlàní, sọmọ Nàìjíríà ni wọ́n bọ̀, torí pé àfúrà àmójú wa ò là. We believed in one nation, one Nigeria. In fact, Awólọ́wọ̀ nígbà tí yẹn máa sọ one nation, one Nigeria, nígbà tí Buhari, Kí ló orúkọ ẹ̀ náà máa sọ ya ẹgbẹ́ àwọn Haúsá, Ṣàgàrí, one nation, one Nigeria. Ṣé one nation la wá wá? Ṣé one nation ni wá? Anything you do in this country that against those Fulanis, wàhálà ni. Kò sí nǹkan tó ń jẹ́ one nation láti ilẹ̀, but torí pé àfúrá ojú wa ò là, gbogbo wa believe, ah, one Nigeria, one nation, we must uphold the nation, we must uphold our democracy, we must uphold our one nation. Irọ́ ni o. Fúlàní nation ló ti wà látàyébáyé. Ojú ṣẹ̀ṣẹ̀ wà láàsìn nítorí pé wọ́n ṣe wọ́n jẹyàn kan gbá gan-an. Ń tán ṣe é sí yẹn, ṣé ọdún tán ti ń plan ẹ̀, wọ́n ṣe execute plan wọn ni. Wọ́n tako bàbá yẹn, wọ́n ní pé anti-ethnics ní gbogbo nǹkan tí bàbá yẹn ṣe. Fúlàní failed to acknowledge that man. Ẹ wo bí tá a bára wa dé ń sìn, torí pé wọ́n mọ̀ pé ìgbésẹ̀ tí bàbá yẹn gbé ń gbà yẹn, ìgbésẹ̀ tí ó máa stop wọn láti dépò tán délé nìní. They started then. Àwọn ò mọ ibi tí wọ́n ń gbọ́rọ̀ yẹn lọ. Wọ́n ti wá ní pẹ́ ní ṣé Yorùbá bọ̀, wọ́n ní kékeré láti pẹ̀ka àrókò. Tá a bá tètè pẹ̀ka yẹn, máa padà gbẹbọ nígbà tó bá dàgbà tán. Kálẹ̀ nìyẹn ti bá wa pẹ̀ka ẹ̀ ni, kò ní rí báyìí. Ibi táwọn plan páwọn fẹ́ dé náà wà yìí, wọn ò dẹ̀ tún ti dúró. Ibi àbá one nation wà dére tàbáṣì rẹ tó sì kú ní ọmọ Nàìjíríà, ní ọmọ Yorùbá tó sì believe ní one nation, come and learn lesson here. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tako bàbá yẹn. Ẹ̀gbọ́n tó ń sọ. But instead of receiving national accolades and support, he faced fierce opposition, not from the terrorists, but from the northern elite, who felt threatened by his achievement and twisted his anti-terror efforts into an ethnic conflict narrative. In a rational country, this man will be celebrated as a national hero. Yet, in Nigeria, his success story was buried under character assassination, propaganda, and ethnic politics. Let's not forget that in 2013, Muhammadu Buhari, yes, the same Buhari, notoriously declared that an attack on Boko Haram is an attack on the North. On national radio, loud and clear. This is the same Buhari who later governed Nigeria for 8 years, drained the treasury, and left Nigeria in a worse than he found it. Buhari wasn't alone in his opposition. Nasiru El-Rufai and even the Sultan of Sokoto were vocal critics of Ihejirika's crackdown, despite the clear victories he achieved. Ṣé ti gbọ́? Buhari fúnra ẹ̀, Buhari tá a wá padà gbé sípò as president, inú wa ń dùn. Tá a mọ̀ pé ṣe la lọ fọ ara wa fa wèrè wá, àdìdí lọ fa wèrè lọ́yàn gan ni. Ó dẹ̀ jàjọ wa lójú dáadáa. They said Buhari clearly ló declare lórí national radio pé an attack on Boko Haram is an attack on northern ethnic groups. Ṣé n tó sọ bẹ́ẹ̀ jáde làwa expect kó bá wa curb wọn? Ó túbọ̀ jẹ́ kán grow wings sí gan-an lásìkò tiẹ̀ ni. Ìtú tí Buhari náà pa, mo kó wá, máa fi hàn wá bí Buhari, bí activities Buhari bó ṣe encourage àwọn Fúlàní yẹn láti grow wings gan, máa fi hàn wá. I'm saying this for us to know that Nigeria, right from the beginning, kò sí nǹkan tó ń jẹ́ one nation, but because we failed to see it then, our eyes were blind. Wọ́n ti blindfold wa. We were blindfolded then. We refused to see the true light of everything. Wọ́n kàn dé, wọ́n tàn wá, wọ́n Nàìjíríà láwa, àwa náà then work towards achievement of one Nigeria. Let us be carrying it. We wouldn't know then. We does not know that there wasn't anything one Nigeria.
There was nothing like one Nigeria. There was only Fulani Nigeria, because they were all there just to protect the integrity of the Fulanis. But gbogbo wa ò mọ̀, ojú wa ò là. But fortunately, even nígbà tààrẹ tó là wá lójú, àwọn èèyàn sọ̀kò lù pa ni, Ọlọ́run ni ò pa. I'm talking of Sunday Igboho. I will never forget the activities of that man. Some insane Nigeria or some insane Yorubas, tó bá ti gbọ́ orúkọ yẹn báyìí, wọ́n á rí ẹbí terrorist. Here we are today. Àwa tá kì í ṣe terrorist, àwa tó rí wa pé, àwa tá a jẹ́, kí ni wọ́n máa ń pè wọ́n, kíní kan citizen, ẹ rí wa báyìí, ọ̀bọ̀gìlà wọ̀ṣẹ́ níbi tá a padà sí patriotic citizen. Òyìnbó yẹn mo ti ń wà tipẹ́, patriotic citizen. Àwa tá kì í ṣe terrorist, ṣe rí ibi tó ẹ bá bẹ́rọ̀ dé? If I were Igboho today, màá kàn wá bí kan, máa mu tíì, màá máa fi wọ́n rẹ́rìn tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà. He has nothing to lose. Ilé ẹ̀ nìkan ṣoṣo nìkan ni asset mo mọ̀ tó ní bí owó ẹ̀ tẹ́lẹ̀ sí báǹkì, ó tán. Lẹ́yìn yẹn, kò sọ ọmọ ẹ̀ bí, kò sí, ìyá ẹ̀ ti kú, bàbá ti lọ, so kò lẹ̀ bí àwọn ẹbí ẹ̀ tó wà bí, they will take care of themselves. But immediate family ẹ̀, they are all abroad. Yet ó fẹ́ kú torí wa, wọ́n stigmatize ẹ̀. Here are Fulanis tí wọ́n achieve nǹkan tí máa yẹn ń jà fún. Ẹ̀ mọ́ bọ́n ṣe tó lé ní, wọn ò tí ì tó bẹ́ẹ̀ lánàá tí Ìgbòho ti dìde. Ìhejìríkà ṣẹ́gbọ́n gbọ́n tó ń pariwo, kódà Sultan of Sokoto tó ń pariwo, kò sí tí wọ́n porúkọ bàbá yẹn tán, culpable homicide ló ṣe ẹ ṣe kinní kan ó ń re o. Kódà lórí rédíò, Buhari tá a wá padà gbé síbẹ̀ as president wà nínú àwọn tó sọ pé attack on Boko Haram is attack on all north. Buhari yẹn la wá celebrate for 8 years. Buhari yẹn là ń retí kó bá wa bá Boko Haram wí. Kó ẹ jẹ́ á máa bá lọ. When they couldn't undermine his actions, they went so far as to accuse him of supporting Boko Haram. Ṣe tún gbọ́ báyìí? The very group he was working to defeat. In a stunning response, the general dropped a bombshell. El-Rufai is the real Boko Haram, is the real Boko Haram commander. Ṣé El-Rufai ṣàṣírí ó padà tú láyé Buhari? Ṣé El-Rufai yóò padà sọ̀rọ̀ pé lóòótọ́ àwọn làwọn kó àwọn Fúlàní wọlé? El-Rufai ọ̀hún ló tún ti ń join party míì yẹn, ó fẹ́ wá rule wa Nàìjíríà. Bóyá òun ni next president lẹ́yìn Tinubu, who knows? Yóò bá ṣáà máa lajúlẹ̀ báyìí kírú àwọn El-Rufai yẹn gbàjọba. El-Rufai yóò ti gbàjọba, àwọn ọ̀sán gbé ẹ̀ tó kó wáṣẹ́ rí tútọ́ ń pa. Wọ́n ti pa kúkúrú ni wọ́n pa gúngùn. Tóun tó jó lórí wọn bá wá di president, kí lẹ rò kó máa ṣẹlẹ̀? That is why we need to decide kí ni a fẹ́ nílẹ̀ Yorùbá. That is why it is high time for us now to decide our next line of action. Àṣírí ló ń tú tẹ̀ ń gbọ́ yìí. Are we really one Nigeria? I am throwing this question to elite Yorùbás, ẹ̀yin patriotic citizen Yorùbá, ẹ̀yin tẹ́ kì í ṣe terrorist, ẹ̀yin tẹ́ like kan máa sọ Yorùbá nation, ẹ̀yin tẹ́ like freedom of Yorùbá, ẹ̀yin tẹ́ like kí Yorùbá dá pín, ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́ pé Yorùbá fẹ́ dá lọ, ẹ̀yin tẹ́ wà patriotic, ṣé one Nigeria la wà? Tell me the truth. Answer the question by yourself. NDC àbí kí náà pé party tí wọ́n tún lọ sí ADC, ADP, èrò ADP, ADC, mo sì rí lé àárọ̀ yìí, ADC party tí wọ́n lọ join báyìí. El-Rufai, Obi, Àtìkù, wọ́n pọ̀ mẹ́tàn kóra wọn síbẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí tí wọ́n láwọn fẹ́. Wọ́n ti kódà wọ́n fi Arẹ́gbẹ́ṣọlá, ìyẹn ló jẹ́ secretary.
Wọ́n fẹ́ nìkan ṣe party chairman, wọ́n kóra wọn síbẹ̀ báyìí. They are strategizing to come back. Ọdún 4 Tinubu yẹn, wọ́n like ẹ̀. Bó tiẹ̀ tí kò jẹ́ pàwọn Yorùbá náà ń ké, but for the fact pé àwọn kan wà kọ́ ni wọ́n wà nípò, they don't like it. Ọdún 4 yẹn, bí iná ló ṣe rí fún wọn. And we are saying we are one Nigeria. Are we fools? Ṣé orí wa ò pé ni àwọn tó jẹ́ elite wa tí wọ́n ń pariwo pé wọ́n Nàìjíríà la wà? Ìyí tí mò ń sọ yìí àti ń dàlúrú ni lọ́dọ̀ wọn. Ìtàwọn Fúlàní ṣe yẹn, àwọn túlù ṣe ní. Tán bá rí bọ́ lọ́wọ́ ọmọ Yorùbá lénìí, bọ́ ọmọ Yorùbá kan gbébọn kọjá street, kíákíá ni wọ́n máa arrest ẹ̀. Ìtàwọn Fúlàní gbé kiri yẹn, license wo ni wọ́n ní? Kẹ́ ẹ lè mọ̀ pé kò ìyàtọ̀ àwa àti Fúlàní gbọ́rọ̀gbọ́rọ̀ ní Nàìjíríà, kò sí wọ́n Nàìjíríà. Ìbọn tí Fúlàní gbé kiri yẹn, ta ló fún wọn license ẹ̀ kan máa gbé kiri? Ẹ wo tó wà ní ọwọ́ wọn. Àní government tó ń bá wọn dialogue, wọ́n á dẹ̀ tó gbébọn yẹn wá tí wọ́n máa rí wọn. Wọ́n á fìbọn yẹn kápá báyìí. Gbogbo àwọn settlement wọn tá a ti ń rí tí wọ́n táwọn ọmọ kéékèèké ń lò wọ́n tó fi ń practice, níbo ni wọ́n ti rí? Do they have license to do that? Tí ìran Yorùbá kan bá dìde ṣe irú ẹ̀pẹ̀rẹ́, wọ́n á lọ arrest ẹ̀. Wọ́n á ní unlawful possession of arms, unlawful possession of firearms. Kò sí fún Fúlàní. Òfin yẹn ò mú wọn. Most of òfin tó mú àwọn ọmọ Nàìjíríà kò mú Fúlàní, torí pé they are special being. Yet I acknowledge wọn Nàìjíríà. Ẹ jẹ́ á máa bá tú tí wọ́n pa fún bàbá yẹn bọ̀. Kódà Sultan of Sokoto wà nù ẹ̀ tó against ẹ̀. Àtijọ́ tí wọ́n ti ń pariwo, tó dẹ̀ ti fi hàn tí fact wà wípé El-Rufai ló kó wọn wọlé, El-Rufai was never touched. Ó tún bá business lọ as usual ni. He is even strategizing to become president now. Obi á ṣe vice ẹ̀. Bóyá Obi dẹ̀ náà fẹ́ gbé síbẹ̀ kí wọ́n fi òun ṣe vice, nobody knows. But kí any ethnic groups tán bá gbé síbẹ̀ tí wọ́n Fúlàní ṣe vice, kó mọ̀ wípé rọ́nà ń pa òun gangan ni Fúlàní yẹn ni president. Ẹ jẹ́ á máa bá bọ̀. Under Ihejirika leadership, a special anti-terror brigade was formed. The 7th Division in Maiduguri was established. Boko Haram's strongholds were dismantled and Maiduguri was finally destabilized, was stabilized. But weak political will from Goodluck Jonathan, who was desperate for northern loyalty he never received, led to Ihejirika dismissal. Ẹ jẹ́ n tún bẹ̀rẹ̀ kà. But weak political will from Goodluck Jonathan, who was desperate for northern loyalty he never received, led to Ihejirika dismissal. The man was dismissed. He was even lucky to be dismissed. He was very, very lucky to be dismissed. Lagbaja wasn't lucky like that. General Lagbaja was not lucky like that. They killed him. They poisoned him. Very, very sane and hearty general. A máa gbọ́ná ló ní kidney àbó ní kidney kan problem, ó kú. Just like that. And nothing happens to Yorubas. From Yoruba side, business as usual là ń bá lọ. If Lagbaja was to be a Fulani man, ẹ ti ríran wò lórí íńtánẹ́ẹ̀tì Nàìjíríà. Kódà president alọ́bẹ̀ lọ dọ̀bálẹ̀ bẹ̀ wọ́n. But nothing happens. The man was dismissed. Ẹni tó yẹ kí wọ́n máa fún ní accolades, Ihejirika, wọ́n dismiss ẹ̀ dànù. Ta ló dismiss ẹ̀? Goodluck Jonathan, torí pé ó fẹ́ òun náà ládìí Fúlàní, ó fẹ́ ṣe second term. He was loyal to them. Àṣẹ tó bá pa ló ń gbọ́, hoping that they will support him. Ṣọ́wárí support yẹn gbà?
Tọmọ ìyá wọn gbàpótí tí Fúlàní ẹgbẹ́ wọn tó fẹ́ fi síbẹ̀. Ó ní mo ṣe ń pe Yorùbá, ló ṣe ń kà mí lára pé Yorùbá, we fools. Wọ́n tún ti ń bà bọ̀, wọ́n tún ti ń bà bọ̀ sí coalition tó ṣe máa wo tó máa gbẹ̀yìn ẹ̀ tí Yorùbá ò bá tètè jára wá sìn. Ẹ̀yin elite Yorùbá ní fídíò yìí bá wí, ẹ̀yin ni mo direct ẹ̀ sí. Gbogbo ẹ̀yin tẹ́ wà nípò, lọ́balọ́ba, lóyè lóyè, ẹ̀yin senator, ẹ̀yin House of Reps, ẹ̀yin tẹ́ lẹ́ kàwé, ẹ níwèé, ẹgbàpò ńlá gan, kódà tó fi dórí chief judge. You people should sit down, ponder the why. Ẹ think, ẹ ro ọpọlọ yín, ẹ pé àrònú yín, àtẹ̀dọ̀ fún yín, ẹ pè jáde. Ipò wo làwọn ọmọ yín fẹ́ wà lọ́la? Mo ka write up kan lórí sójà kan, ọmọ Yíbò ni, staff sergeant ni. Nígbà tó ń lọ sójú ogun tó even backup náà pè fún, ó wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀ báyìí ní rédíò yẹn wọlé: "You have been called, you have been detailed to back up." Ó wá ó kọ lẹ́tà kan, ó zìlẹ̀ pọ́nmu fún ìyàwó ẹ̀: "If I couldn't come back, if I couldn't return, tear this letter and read it." Bí eré bí eré, ó kú sí. Òun ni last man standing. At the end of the day, kíákíá àwọn Fúlàní fi panu. Ìgbà táwọn military ẹgbẹ́ ẹ̀ lọ sí ilé ẹ̀ tó ń lọ túfọ̀ fún ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ já lẹ́tà yẹn. Ohun tó ọmọkùnrin yẹn sọ níbẹ̀ pa mí nígbè. Ó ní, "Tell my two children that I went, I fought for their future to be secured. Tell my children that I went to war with those that want to steal their future from them, and I used my last drop to prevent it. But unfortunately, I am in a very wrong country." Tó fi parí ọ̀rọ̀ yẹn nìyẹn. Are we not in a very wrong country? Is everything normal in this country? Where lies rules and truth is being locked up in the prison. That is the kind of country we are today. Ẹnìkan ṣo country kan tó sane ní Africa lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní Burkina Faso, and thanks to Ibrahim Traore, the only country to get here in Africa. And do you know why he's getting it? Because he doesn't give a damn to any Western help or any Western power. He tell every consequence. Torí ẹ̀ nílùú yẹn sì ṣe wà sane and hearty. All other African countries were sick. Our leaders, they are sick. That is why we are seeing sick results. And not until torí wa bá tó pé ntí Fúlàní ṣe, wọn ní jáwọ́, torí àwọn làwọn West ń lò láti fi destabilize Africa. Pàápàá jùlọ, Nigeria is their major target. The main target of the West is this Nigeria. Wọ́n fẹ́ kí ìlú yẹn dàrú gan. Ṣé kò tí wá dàrú? Ṣé lóòótọ́ la jẹ́ wọ́n Nàìjíríà? Àní ká sùn kàkà ká lórí wa Yorùbá, ẹ jẹ́ ká jí látọjú oorun, kí Yorùbá ronú bíi tí bàbá wa Ògúndé sọ. Kí Yorùbá ronú o, kọ́ tí ń ṣe wá o. Àwa gan la látakò jù. Kí lẹ tún fẹ́? Ẹ ti ké Yorùbá síbẹ̀. I was just looking at everybody. Do you think everything is normal in this country? Yeah. After 4 or 8 years of Tinubu, àwo kí ló tún fẹ́ ṣẹlẹ̀? Ẹ sà, ó dùn fẹ́yìn lẹ́nìí. Báwo ni future àwọn ọmọ yín tẹ̀ ń bí? Kì í ṣe pé àwọn àmì yẹn náà, kì í ṣe pọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ pé òun lọ kú bẹ́ẹ̀, wọ́n lọ try luck wọn pé bóyá a lè secure future fáwọn ọmọ tá à ń bí. Wọ́n mọ̀ pé future tiwa ẹ ti bàjẹ́. Báwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wọn? Báwo ni Fúlàní ò ṣe ní gbapò tí wọ́n fún tún ní lo future àwọn ọmọ wa mọ́ tiwọn, bọ́n ṣe ń lo tiwa mọ́ tiwọn yìí? Nígbà tó jẹ́ pé sílẹ̀ yín bàbá wa sùn tẹ́ ẹ̀ ń hanrun, táwọn ọmọ yín dẹ̀ jí, tá à ń jí yín pé ẹ̀sà ẹ ti ń sùn, tẹ́ ẹ pè wọ́n ní terrorist. Tẹ́lómi bá rí Ìgbòho lé ní, ó lè fàyà ẹ̀ lọ́mọ Yorùbá o. Ẹlòmíì hate ẹ̀ gan. Bóyá lẹ mọ̀, Ẹ lọ́wọ́ gbọ́ ọmọ Ìgbòho, ẹ lọ́wọ́ ibi tó wà, ẹ wà ọmọ tí yín, ọmọ tí yín ló ṣe ló graduate tán náà ríṣẹ́ ṣe. Ẹ mọ ibi tó ọmọ Ìgbòho wà ní. Ẹni bá ní owó, òun máa ná ọmọ ẹ̀ sílùú òyìnbó ni, a máa wájú owó wa kó ń bí. Ìgbòho fún ọmọ ẹ̀ sílùú òyìnbó, wá ń fi ara rọ́ ìbọn bí ni, ó fara rọ́ ogun bí ọ̀ǹtí tí wọ́n lé tó jórí ló kó yọ. Ẹ tún dárúkọ ẹlòmíì, gbogbo àwọn tó ti dìde bẹ́ẹ̀ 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 nílẹ̀ Yorùbá, kí wọ́n ṣe fún wọn ni wọ́n fi wọ́n lánu ní bẹ́ẹ̀ bàbá yìí náà lè ta wọn, ìbẹ́yìn náà lè ta wọn nítorí political position tẹ́yìn fẹ́ gbà, nítorí owó, nítorí àjẹbánu. Àwọn yẹn náà dẹ̀ gbọ́n, wọ́n mọ̀ pé nǹkan tó bá yé Yorùbá jẹ́ lówó, wáyà tọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ yín. And that is what is happening to us. Ẹ jẹ́ á máa bá níṣó, torí pé Goodluck ó fẹ́ padà sípò ní 2015, gbogbo tí Fúlàní bá sọ fún ló ń gbọ́. Torí pé wọ́n ti against Ihejirika, Goodluck lé dànù instead kó fún ní national honour. Àwọn yẹn wá fẹ̀dí sí gan, gbogbo nǹkan tí màá yẹn ti ṣe tẹ́lẹ̀ wọ́n hàn dù ẹ̀. Àṣẹ tó bá ti tó fẹ́ padà síbẹ̀, ó yá lọ ṣe báyìí, òun náà ní yẹsà asáré ṣe figurehead president. At the end of the day, kí ni wọ́n ṣe fún wọn? Lagímọ̀ lórí gbẹ̀yìn ni wọ́n yọ dànù ní bí jìgà, wọ́n gbé Fúlàní ẹgbẹ́ wọn sí. Kí ló wá padà ṣẹlẹ̀? Wọ́n wá fẹ́ fọ̀rọ̀ sí gan láyé Buhari. Boko Haram nìkan là ń lò kí Buhari tó dé. Nígbà Buhari dé, ó ya herdsmen wọlé. Àwọn yẹn náà yà fi Fúlàní, wọ́n fi bàálù wọn dídà, wọ́n yà fi bàálù jẹ́ gan ẹ̀mọ yẹn tó padà nù. 8 years of Buhari in this country is the greatest mistake. Ibi tó parí ọ̀rọ̀ yẹn sí ni pé even the US 2022, the US 2022 State Department report acknowledged Ihejirika's direct confrontation approach was more successful than all that followed. US State 2022 Department, wọ́n náà report bẹ́ẹ̀ pé ẹ gbọ́, activities Ihejirika o, direct confrontation yẹn o, was the best approach, the most successful ju àwọn tó kù lọ. Nigerians, it's time to wake up. Recognize who truly fought for you. Understand who did you wrong. Know why insecurity still persists today. Ntẹ́ni yẹn fi parí write up yẹn nìyẹn. Number one proof nìyẹn o. Number two proof tí mo tún ní fún wa. Nígbà tí Ihejirika lọ, tí wọ́n lé Goodluck dànù, Buhari débẹ̀. Bọ̀ kí Buhari tó débẹ̀, ó ti lọ pa àwọn ọmọ ìyá ẹ̀ wá. El-Rufai náà sọ bẹ́ẹ̀, kò deny, gbogbo wọn ò deny. Wọ́n ní ìdí táwọn fi ṣe bẹ́ẹ̀ ni pé àwọn rò pé Goodluck kò ní gbéjọba lẹ̀ rọrùn, àwọn dẹ̀ ti vet pé dandan àfi káwọn gbàjọba, káwọn máa rule lọ. Goodluck rí nǹkan tó ń ṣẹlẹ̀, ó wò pé tóun ò bá sásàlà fẹ́mi òun, ẹ̀mí òun lè bá lọ. Ó congratulate Buhari. I was among those that were overjoyed there. I was so too much joyous. Inú mi dùn burúkú. Kódà níjọ́ ìdìbò, mo lọ ra minerals, mo ń pín fáwọn tó bá tẹ́ bá ti lọ dìbò, tó ti lọ nínú òrùn, mo há mineral fún wọn nínú òrùn, ẹ mú mineral. Àṣé mò ń fọwọ́ ara mi fàyà ní ojú wọ ò là ń gbà yẹn. Ojú wọ ò tí ì la, Ìgbòho ò tí ì là wá lójú. We still believe in one Nigeria, but unfortunately, àmọ́ bá ń bá Fúlàní achieve aim wọn. We fought toothlessly. We fought endlessly. We fought everybody that opposes Buhari. We thought we were doing good. Unfortunately, àmọ́ pa ń lọ fọwọ́ ara wa fa tiger sílùú ni. Buhari came, he achieved the aims and objectives of Fulanis. Nǹkan ti plan, ó bá wọn achieve ẹ̀. Ó fẹ́ wọn lójú gan, ó fẹ́ wọn fúrọ̀ gan. Wọ́n kàn pronounce ní amnesty, repentant Boko Haram. Ó kọ̀ pé wọ́n ní iṣẹ́ ti repent ẹ̀ tí ó yá ace, ẹ máa lọ custom, Ẹ máa lọ police, ẹ máa lọ military, full military, air force, navy, army, wọ́n pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Àwọn ni wọ́n destabilize security wa lénìí lénìí. Àwọn ni wọ́n fà á, àwọn ni wọ́n de àwọn army wa sínú ikú. Wọ́n ti jọ ṣe meeting, ṣe báwọn ti repent, wọ́n ti gbọ́ strategies àwọn army, wọ́n á dẹ̀ yà sọ fún àwọn tó kù, ẹ̀ wọ́n bọ̀ mí báyìí láago báyìí. Before you know it, wọ́n á fi gbogbo wọn lánu ni. Ẹ wọ́n ṣe ń kó àwọn army wa, tó ń dè wọ́n láṣọ sẹ́yìn, tó ń dè wọ́n lọ́wọ́ sẹ́yìn. Ẹ wọ́n ń kó wọn lọ lé ikú. Ó rí fídíò yẹn, bó bá rí, máa bá mi ṣú ẹ̀. Ntọ́ ṣe ń ṣe bẹ́ẹ̀ lénìí nìyẹn tó fi achieve lénìí, because wọ́n ti plan tara wọn. 8 years Buhari yẹn, ó strategize pa wọ́n lo Buhari, wọ́n fi achieve nǹkan tó fẹ́ achieve for 8 years. Ẹ wọ́n ṣe ń kọ́ àwọn army wa, àwọn ọmọ ọlọ́mọ jẹ́jẹ́. Tẹ bá wo èjì àwọn tó ń kó yìí, ọmọ 18, ọmọ 20, àwọn tó ní brighter future. Ẹ̀ẹ́dẹ̀ lè fi bẹ́ẹ̀ rọmọ North láàrin wọn. Yorùbá, Ìgbò lè máa rí bẹ́ẹ̀ jù, àtàwùsà. Ẹ̀ lè rí Fúlàní báwo nù army rárá o. Àwọn Fúlàní tó wà nù army ti wà nípò ńlá. Àwọn strategist làwọn, àwọn làwọn ṣèké fáwọn Fúlàní ẹgbẹ́ wọn tó kù. Wọn jẹ́ ráwọn lọ sójú ogun. Haúsá, Yorùbá àti Ìgbò lè máa bá ń bẹ̀. Àwọn kọ́ ọmọ Nàìjíríà gangan lè máa bá ń bẹ̀ tí wọ́n lọ padà nù. Bí a bá fẹ́ payé tán, ojú yẹn á mọ́. Àwọn army wà lè rí tán kó lọ ẹ̀ wọ́n Nàìjíríà. Àwọn lẹ̀ wò wọ́n ti useless wọn. Àwọn Fúlàní ló ń kó wọn tẹ́rì yẹn. Do you know why they are achieving like this? Torí pé láyé Buhari, Buhari sọ wọ́n di billionaire gan. Wọ́n Nàìjíríà o, ẹ̀tún wá tún gbélé ìgbọ́n, ẹ wá gbélé sí i. Buhari sọ wọ́n di billionaire. Buhari has to call them in his government, ó pè wọ́n s'Aso Rock through àwọn tó wọ́n wà ní ìcháàjì wọn tá à ń pè ní Miyetti Allah Kautal Hore. Buhari pè àwọn ọ̀gá wọn, ẹ bá wa báwo èèyàn yín sọ̀rọ̀ kọjá kárí ìjọba ṣe o. Ó fi yẹn ṣojú ayé àfún yín 100 billion. I couldn't imagine a sane government, a sane government torí ẹ pé tó wá ṣiṣẹ́, tó ready láti pa ohun tó ń jẹ́ insecurity. Ó pè ìran ẹ̀jọ́, ìran ẹ̀ Fúlàní, ẹ bá àwọn bá Boko Haram sọ̀rọ̀, ẹ bá àwọn bẹ́ẹ̀ sọ̀rọ̀, a máa fi 100 billion. Àwọn yẹn náà wá ní no, 160 billion la fẹ́ gbà o. Àwọn tó yẹ kẹ́ ẹ round off, kẹ́ ẹ ní kó finish síbẹ̀ bí ayé Samuel Doe. Wọ́n ń pè wọ́n, wọ́n bẹ̀ wọ́n, wọ́n rí dínkù àwọn military wa, because fún yín láti máa bẹ́ nímì, ó fi hàn pé you people are subservient to them. Ó fi hàn wípé inferior lẹ jẹ́ sí wọn. Ó fi hàn wípé àwọn yẹn wà superior sí yín. Tinubu, Buhari was ridiculing our military. Àwọn governors wọ́n dẹ̀ panu mọ́ wọn wò ó. Ààrẹ nìkẹ́ni lẹ́yìn Ortom, Ortom nìkan, máyẹn nìkan ló dúró tán. Governor Benue ńgbà yẹn, máyẹn nìkan ló dúró tán, ló bá Buhari pò gan. Máyẹn nìkan ló rí ní tí Buhari ń ṣe. All other governors hate him. All other governors kept quiet. Gbogbo àwọn governors tó kù, they kept quiet. Buhari pocket every one of them. Wọ́n Nàìjíríà, mo ń sọ àwọn eléyìí fún wa kórìí wa lè pè, káwa náà lè decide pé is it true that we are one Nigeria? Kì í ṣe lóòótọ́ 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 la jẹ́ one Nigeria? Buhari call them. I have proof, màá ní kó play ẹ̀ tẹ́ máa gbọ́. Àwọn governors tó ti ń ṣe é sìn, Buhari started it, they are following suit now. Wọ́n ti ń pè àwọn Boko Haram, àwọn kìnìyàn ti ń pè wọ́n mọ́ra, tó ń bá wọn ṣe mí ti fẹ́ rí kan tá a ṣó láìpẹ́ yìí. Wọ́n ti di lọ bá wọn ní den wọn, táwọn yẹn náà kó tán, kó bọ̀ wá tán, kó ó wọ military uniform. I couldn't imagine. Ah, God, kó ti bàjẹ́ Nàìjíríà gan, kó ti bàjẹ́ Nàìjíríà gan.
Herdsmen, wọ́n wọ uniform military ti wà, wọ́n wá fi negotiate pẹ̀lú governor state kan. Ìyẹn dẹ̀ tó provide security fún wọn padà sínú igbó lẹ́yìn tán ti promise wọn lówó ńlá. Àwọn army wa náà wà ní meeting yẹn o. Ẹ orú ẹ̀, àwọn army ta ní kó gbèjà wa. We can see how lawless Nigeria is. Ní mọ̀ pé máa sọ̀rọ̀ débẹ̀ bá tí ní káwọn ọmọ mi wá fídíò yẹn sílẹ̀, àkútí rírí àti lórí. Kódà tún bọra wọn lọ́wọ́, wọ́n tún kíra wọn. Àwọn tó yẹ kẹ́ ẹ padà nù tí wọ́n cause insurgency in country, ẹ wá ń bá wọn negotiate pé kí peace lè wà. Are you telling us that our military are not capable of incapacitating them? That is what they are telling us by negotiating with them. Buhari started it. Màá ní kàn play video kan fún wa sí kẹ́ ẹ gbọ́ iye tí Buhari fi bẹ̀ wọ́n. Ṣé Channels TV kan ló ti ẹ̀ gbé? Wọn ọ̀dẹ̀ tíjú wọn ní kí TV station má gbé. Wọ́n try ẹ̀ náà láyé Tinubu yìí pé tí ó bá ti negotiate pẹ̀lú àwọn yìí báyìí báyìí làwọn fẹ́ gbà. Àwọn Chibok girls tán kó, Chibok girls tán kó, ṣé mọ iye tán fi gbà wọ́n lẹ̀? Àwọn ọmọ yunifásitì kan tán kó ní Kaduna láyé Buhari, ṣé mọ iye tán fi gbà wọ́n lẹ̀? Ọmọ kọ̀ọ̀kan hundred hundred million. Àwọn tí wọ́n lọ hijack train wọn látàbújá lọ sí Kaduna, ṣe rántí láyé Buhari? Ṣé mọ iye tán fi gbẹ́ni kọ̀ọ̀kan lẹ̀? Kódò olóyún tó wà ní wọn bímọ síbẹ̀, hundred hundred million. Wọ́n pa ẹni mẹ́ta nínú àwọn yunifásitì tán kó ní Kaduna yẹn kí kan tó sanwó tó kù. Ẹ wá náà dúró, ẹ wá ní wọ́n ní owó, ẹ wá náà lo sophisticated weapons. Wọ́n dẹ̀ láwọn western country tí wọ́n equip wọn, tó empower wọn, even àwọn tí wọ́n wà nípò Nàìjíríà táwọn yẹn náà empower wọn. Dubai bá wa mú wọn, Buhari fojú wèfẹ̀ dànù ni. Buhari wèfẹ̀ dànù ni. Kódà when Dubai read their names out, wọ́n wà nípò nínú Buhari, Buhari fojú wèfẹ̀ ni, because nǹkan kan náà lọ́jọ́ wá achieve, one Nigeria. Ṣàtìrí, decide yourself. Bá mi play video yẹn.
The federal government, led by the Minister of Interior Abdulrahman Dambazau, met with the Miyetti Allah Cattle Breeders Association of Nigeria in Kebbi State, offering them the sum of 100 billion naira over 2 years to stop the kidnapping in the country. The meeting lasted over 4 hours on Friday as negotiations dragged on, with the association initially asking for 160 billion naira. The minister said that the strategy was part of the steps needed to tackle insecurity in the country as prescribed by the Economic Community of West African States, ECOWAS. The herdsman crisis has risen since 2015 after Muhammadu Buhari became president. Their rampage has spread not only in the north but also throughout the southern zones of the country. The killings by the herdsmen has led them to be tagged the fourth most dangerous and deadly terrorist group in the world by the World Terror Index. The acting Inspector General of Police, Muhammad Adamu, who was also at the meeting in Kebbi State, added that over 1,000 people have been killed and many more kidnapped in Kaduna. However, he said that this intervention was necessary to bring the criminals to book. The Kebbi State Governor, Atiku Bagudu, said hosting the meeting in his state shows the seriousness of President Muhammadu Buhari's administration in tackling the security challenges in the country. Responding, the president of the association, Alhaji Muhammad Kirua, said the meeting would serve as a foundation for peace between the Fulani herdsmen and farmers and among Fulanis themselves. Roots
Orí la fi mọ bá, ìlẹ̀kẹ̀ la fi mọ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọ̀nù ti kó jáde Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì okùn fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta.
Kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yin tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sànyà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé má ní ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Ẹ káàbọ̀ padà. Dictionary náà rèé fẹ́ni tẹ́ bá ní interest. Àti wá sọ pé a ti change account wa tí a fi ń gba owó yẹn. A lo First Bank ẹ̀ mọ́, Opay la dẹ̀ ń lò. Account náà lẹ́ ń wò yẹn, 8130672361. Phone number tẹ́ máa pè ò lẹ́ ń wò yẹn. Tẹ́ bá ti sanwó yẹn, ẹ send the receipt sí phone number 08130672361. Ẹ send ẹ̀ sí, kẹ́ẹ̀dẹ̀ sọ fún mi ibo lẹ fẹ́ kíwèé náà lọ. 29,000 ni fẹ́yìn tẹ́ bá ní interest. That is that about that. Ẹ ṣeun. Ṣé gbọ́n nǹkan tí Buhari ṣe? Ó pè wọ́n jọ, ó fi 100 billion bẹ́ wọ́n. Irọ́ ni o, ó fẹ́ sọ wọ́n dolówó ni o. Àwọn yẹn náà wá sọ pé irọ́ àfẹ́, 160 billion la fẹ́. Kí ẹni tó ní poultry kó máa bẹ ẹdìyẹ, "Ẹjọ́, ẹ má yàgbẹ́ mọ́, ẹ má yàgbẹ́ síbí mọ́, ẹ má litter poultry mọ́." Kí poultry, káwọn ẹdìyẹ máa sọ fún pé, "No, ẹ máa fún wa lówó ká tó má yàgbẹ́ síbẹ̀ mọ́ o." Ẹdìyẹ téèyàn ń sìn fún rẹ̀, torí pé gbogbo àwọn herdsmen yóò yàtọ̀ sí ẹdìyẹ lọ́wọ́ àwọn military wa tán bá tú wọn lẹ̀. Tí government bá ready, tí wọ́n ra weapons fún wọn, wọ́n dẹ̀ earmark owó fún Ministry of Defence nígbà yẹn, billions of dollars. Wọ́n kàn sọ àwọn yẹn dolówó sí ní gbogbo ìgbà. At the end of the day, kí náà bá bọ̀? Insurgents túbọ̀ ń dàgbà sí i, wọ́n dàgbà sí i, wọ́n dàgbà sí i. Wọ́n move from one strategy to the other, látòrí kan jẹ́ nìkan gbé lórí pé kán ó di kán lọ máa gba mọ́tò láti gbogbo ìrònú mọ́tò, ó di kán lọ máa kanlẹ̀kùn lé onílé, láti ibẹ̀ kán máa gba odidi local government, láti ibẹ̀ kán kúkú máa wọ community kan, kán máa kó gbogbo wọn en masse, kán máa pa gbogbo wọn straight. Wọ́n develop débẹ̀. Nígbò tí yá sí wọ́n kú tiẹ̀ ti ń lọ army barrack, wọ́n ti ń lọ decapacitate wọn, wọ́n ti lọ kó military, wọ́n ti lọ kó, wọ́n ti ń já mórí wọn tán, ti ń kó weapons, wọ́n dẹ̀ ti ń gbé àwọn army wa ń gbèkúgbè. Ó yà nà, ẹ wo progression ẹ wo wọ́n ṣe ń progress. While there is will, there will be success, but where there is no will, there wouldn't be any success. All our leaders have no will to curb this insurgents menace. None of them, none. Wọ́n fẹ́ kó máa lọ bẹ́ẹ̀ torí pé àwọn kan wà ní ìjọba tán jẹ́nu ẹ̀. Wọ́n bá ṣe gbéyàn tó ní ministry ṣe máa gbowó tó, tó bá dẹ̀ ṣe gbowó tó làwọn máa dolówó tó. Ẹ máa ṣe lọ. Ẹ jẹ́ káwa Yorùbá panu mọ́, ká máa wo kíyà máa jẹ àwọn ọmọ Yorùbá, kẹ́ ẹ má làwọn sọ̀rọ̀, káwọn tó tún sọ̀rọ̀ kẹ́ máa stigmatize wọn. Ó dẹ̀yìn òjò kọ́lọ́mbrẹ́là tó mọ̀ pé ẹ̀rùn ni. Ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ wà nípò lénìí, Ìtàn ò ní gbàgbé yín lọ́la. Àwọn ọmọ ọmọ yín sì ń bọ̀ wá ṣépè ránṣẹ́ sí yín nù sàárè lọ́la. That is why you need to do the rightful now. Ìtawólọ́wọ̀ ṣe ńlẹ̀ la gbàgbé yẹn. Ìtí Bọ́lá Ìgè ṣe ńlẹ̀ la yóò gbàgbé ẹ̀ yẹn. Ìtẹ́yìn bá ṣe wọ́n á fi pàtàn lọ́la. Ẹ̀rù orí yín wò, Yorùbá, ẹ̀rù nú. Pásítọ̀ kan, àwọn tó wà nípò lọ́wọ́lọ́wọ́ yìí, kẹ́ ẹ lè mọ̀ pé Yíbò ń tiwọn, àwọn nílàákàyè. Wọ́n lọ sí church, kódà Akpabio wà nù wọn, àwọn tó wà nípò wọ́n lọ church yẹn. Pásítọ̀ yóò kú ẹnu o, ó lójú ẹni lè ṣe bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. A máa máa pọ́n wọn ní ká lè rí nǹkan gbà lọ́wọ́ wọn. Bàbá yẹn ò rányàn, bàbá yẹn bá wọn sòdodo ọ̀rọ̀. Tó bá ní làákàyè, wọn á délé, wọn á lọ ro ohun tí bàbá yẹn sọ pé ò gbọ́ àti gbọ́rọ̀ lé ní ẹ̀jẹ̀ á change. Ẹ̀jẹ̀ fi wálẹ̀ pẹ̀lú pásítọ̀ yẹn láyọ̀.
Now you have strength to run round every corner. Don't worry. A day is coming, you will not even know the number of clothes that are in your wardrobe. Before you die, you can be aged, and when you get to a certain stage, you will even forget that you are naked. All these ones we are doing, God will judge us. Starting with me, starting with the church. Those of us who collect stolen money, God will judge us. And those of us who tell you that this is how to do it, God will judge us. And those of you we preach to who refuse to repent, God will judge you. That is why I'm preaching today. Let there be a change. Tell your neighbor, let there be a change. For good. Not hope that will not be realized. We are waiting. Nigerians should pray for Tinubu. Encourage him. I want him to succeed. If he succeeds, my burden will be less. I keep telling you people, this white hair I'm growing, I'm too young to have white hair. It's the stress of Nigeria. Every day, over 100 people are in the bishop's court, are in the Archbishop Palace, requesting charity. Why will I not grow white hair? When the crude oil that run from Nigeria can make every Nigerian live properly, live as a human, they give us fake data that the oil running from Nigeria is not up to 2 million barrel. And the thieves are living with us. Anger has come to expire. Is there somebody ready to repent today? To say at the burial of Ike Clerk, I heard God saying, a good name is better than riches. Because I brought nothing into the world, I will take nothing out. Therefore, I will settle with this God. You need to settle with God. My priest had told me, Papa want to build the church. Archbishop, today, why not you just tell the people to build the church? I said, yes, I will tell the people to build a new church in Kiagbodo. But if they build the church with corrupt money, will God be there? If they give the Archbishop brown envelope in dollars, pounds, has God actually noticed the gift? If they raise the whole world and yet their heart is far from God, is it glorified? The best gift you will give to Ike Clerk, the best gift you will give to God today is to repent and give your soul. Know that judgment is coming. Other things can follow. Matthew 6:33, seek ye first the kingdom of God and his righteousness. Every other thing shall be added to you. Who are you seeking? The kingdom of God or the gold of this earth? For Jesus said, fear him not who kill the body and has no power over the soul, but fear him who can kill the body and destroy the soul. I charge you in the presence of God and of all his saints, Nigeria, make a positive change. Build up a good name. The name you are destroying now, some people built it. If you destroy it, the generation coming will blame you. Unto him who is able to preserve the righteous, be all glory, dominion, honor, and praise, Both now and forevermore.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo mà bojú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo mà bojú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá o ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ ńlá ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí gbé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ tì sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n á tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè ká pọ̀ Balúwayé káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́pẹ́ ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀
Ilẹ̀ dákun gbà wá o.
Yé òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmù lọ́wọ́ ayé.
Dákun gbà wá o ilẹ̀ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pérégedé o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò
Towó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o ká sì máa
rere jẹ́ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ọmọ Yorùbá ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ́wọ́.
Lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò fẹ́ nìkẹ́ni lọ
ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá
Tó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì igunlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.